Orí èèyàn ni wọ́n rìn síbẹ̀ tí mo rí ẹ̀jẹ̀ lára wọn. Ah, ẹ̀rù bà mí. Mo wá kọjá láàárín àwọn orí èèyàn yẹn, mo wá wọnú altar yẹn síwájú. Mo wá rí i pé gbogbo àwọn mínísítà tó wà lẹ́yìn, aṣọ dúdú ni wọ́n wọ̀. Níbi tí ẹ̀rù Ọlọ́run ti bà mí nìyẹn pé àṣé àwọn ẹni yìí, àṣé wọ́n ń purọ́ fáwọn èèyàn ni.
Ẹ̀yin èèyàn, ẹ wá gbọ́ àṣírí tó tú o. Wọ́n ní orí èèyàn làwọn pásítọ̀ ti kíni tán ń rì mọ́ orí altar pé kán lè bá máa rí èrò. Ẹ wò, ẹ gbọ́ sí gbogbo àwọn pásítọ̀ ni. Ẹ wò, ẹ máa gbọ́ gbogbo ẹ̀ pátá nínú fídíò yìí, èyí tí mummy yìí sọ àti Uncle Rotimi Daniel. Ẹ máa gbọ́ àwọn àṣírí àwọn pásítọ̀ èyí tí wọ́n tú.
They have their respective candidates. But at a spiritual level, they are brothers. And you people are not seeing that when two friends are always smiling together, they go in, they come back, and they are laughing. They've not told each other the truth. But if they go in and come out and you see their faces straight up, want to talk, okay, one for you back. Truth has come out. If you call them God's giants, God's generals, fathers of faith, lovely. But according to what we did while we were in secondary school, today in chemistry, when you want to discuss sodium and its compounds, aluminium and its compounds, chlorine and its compounds and its character, you will now name the characteristics of this each element. You now go down to the uses. You talk about their nomenclature and how they react. Then you talk about whether they are metal, metalloid, that is sharing the qualities of metals and non-metals, or non-metals. Under which, if I remember very well, we talk about bonding, electrovalent bonding, where you were told that the metals, they always give away their, what do they call that, the outermost electron. They give it out to become stable, while the non-metals will receive it to become stable. There is a name they call such electrons. I can't remember now, but at least we should try. So, for example, in sodium, if you write out the electronic configuration, it is 281. So it is highly unstable. It must give out the one electron on the outermost shell to attain the stability of a neon, which is number 10 on the periodic table. I am laying this example so that in your own mind, with good conscience, begin to tell us the qualities and characteristics. David Ojo Olúwaṣẹ̀san ti wà ní àhámọ́ àwọn ọlọ́pàá báyìí lórí another 8.1 something million naira. Pastor ní o, under Redeem ló wà tẹ́lẹ̀, and he was scamming people while he was before release, before RCCG sent him away. He was a pastor. Ẹ wá wá síbí bẹ́ẹ̀, ẹ̀yin rò wípé Rótìmí ń wojú Uche. Ẹ ní ṣe oríire tí yín ó bàjẹ́ tí ìrantìran ni gbogbo ẹ̀. Mo tún sọ lẹ́ẹ̀kan sí, gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbé orúkọ Jésù tẹ́ ẹ fi ń ba ayé aláyé jẹ́, kí ọmọ 10 kógún ọmọ dìde lára yín tí wọ́n ó ṣe ọjọ́ ọ̀la fún yín. Tó bá ti ń kú ọ̀la táwọn ọmọ yẹn máa máa bọ́ sí ojú ọ̀nà gbangba báyìí, ojú ọ̀nà gbangba tán fi máa ṣàánú yín lọ́jọ́ ọ̀la, Elédùmarè yóò mọ̀ bá wa ká yín léyìn ọ̀kan, gbogbo ẹ̀yin pásítọ̀ oníṣẹ́ ibi ní Nàìjíríà. Kí ni mo sọ? Elédùmarè yóò mọ̀ bá wa ká yín léyìn ọ̀kan, because enough is enough. Finally, ẹ̀yin kọ̀ọ̀kan wà tó jẹ́ pé torí ẹ̀rọ ayáda assassin, ẹ̀yin pastors kọ̀ọ̀kan wà, torí ọ̀rọ̀ àwọn ayáda assassin, àwọn pastors tẹ wọ́n wà lókè ló ń bà yín lẹ̀ ṣe fẹ́ sọ̀rọ̀. Mo understand. Irú àwa tá a ṣetán láti kú fún anything fún òótọ́ yìí lẹ́jẹ̀ àmọ́ sọ lọ. Number one. Then number two, ìdí tí ẹ̀yin kò ṣe sọ̀rọ̀ ni wípé Torí àwọn olórí burúkú tó wà ní comment section yìí pé wọ́n á sọ wípé torí pé ẹ̀yin ògùn òkè lẹ ṣe ń sọ̀rọ̀ ẹni tó wà lókè. Ṣé òkè làwọn pastors yìí wà? Ṣé òkè náà wà? Tí power tap bá ti wọ 50,000, màá play voice note yẹn, màá máa lọ torí mo fẹ́ lọ ṣe groceries, mo fẹ́ lọ jẹun tó wù mí, mo tún bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́la. Ẹ jẹ́ káwọn pastors yín náà lọ wáṣẹ́ ṣe. Wọ́n ti ní opportunity láti lè wọ abroad. Ẹ̀yin olòṣó lórí burúkú tẹ̀ ń dáwó yẹn ní Nàìjíríà, ẹ̀yin obìnrin tẹ́ ń ṣe olóṣó fún oríṣiríṣi pásítọ̀, ṣé mọ̀ páyé yín ti bàjẹ́? How many of you lẹ rántí pé mo sọ nǹkan kan nípa lady kan? Pásítọ̀ kan ó lọ sí church tí lady ti ń jọ́sìn. Bí wọ́n ṣe ní pásítọ̀ yẹn ṣe máa ń ṣe, tó bá tí wọ́n bá ti invite pé kó wá minister bì kan, wọ́n gbúdọ̀ fọmọ jíǹkẹ́ kóun náà wá ọmọ tó máa bá sùn. Ló bá dẹ̀rí girl yìí ní chọ́ọ̀chì ọ̀rẹ́ ẹ̀ tó invite ẹ̀ fún crusade àti revival orí burúkú tẹ̀ máa ń ṣe káàkiri. Ọ̀rọ̀ wọn dẹ̀ wọ̀ torí kì í ṣọmọ ìkéré ni girl yẹn náà. Wọ́n dẹ̀ bára wọn, wọ́n bára wọn sùn, wọ́n ń fọ́ra wọn lẹ́nu. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, mo ní TikTok page lady yẹn lọ́wọ́. Fídíò àwọn ọmọ yẹn ó sì wà lórí fóònù láti last year. Àwọn ìbejì ọmọ tó fine ní tán jọ pásítọ̀ ìbí ìmúmú. Mo mọ school tán lọ lẹ́kọ̀ọ́. Ẹni tó gbé ọ̀rọ̀ ẹ̀ wá fún mi jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ girl yìí. Èmi Sarotimi tẹ́lẹ̀ mo máa ń bú yín o, ṣùgbọ́n gbà tèmi náà rí n tó ń ṣẹlẹ̀ nínú arolúwa, ó tiẹ̀ ti sú wa báyìí. Ǹjọ́ Ọlọ́run wà? Mo sọ fún lẹ́jẹ̀ mo lọ́lọ́run wà sẹ́ẹ̀. Àwọn wèrè yìí ló jẹ́ ká máa rò pé kò sọ lọ́hùn. Now, pásítọ̀ tán invite yìí, òun àti lady bẹ̀rẹ̀ sí ní kẹra wọn ná gidi. Kíkẹra wọn náà wá doyún. Girl yẹn dẹ̀ lọ ṣe scan, ìbejì làǹtìlanti ni o. Wọ́n ní Táyé lolú ọmọ Kẹ́hìndé gbẹ̀gbọ́n èjìrẹ́ oyin làkí ẹgbẹ́ ògbórí igi rétérété ọ̀kan òun bá bí o èjì wọlé tán mi wá. Ẹ kẹ́dùnjọbí bàbá ẹdúnjọbí, ẹ ti mọ̀ pé yìí mo sọ tó mo mọ̀ pé gbogbo ẹ̀ pásọ̀sì yìí máa ń jókòó, ẹ ní nísinmi. Ẹ tún pawọ́pọ̀ kẹ́ tún wá yìnbọn tẹ́ ẹ̀yìn lójú oorun. Ẹ pawọ́pọ̀, ẹ tún mú ọ̀bẹ mọ́kànjẹ́, ẹ wá lò ó. Tó bá wọlé, kò sọ lọ́ọ̀ mọ́, kò sí Ọlọ́run òótọ́ mọ́. Now, lady wa lọ sọ fún invited guest wípé pásítọ̀ lágbájá, bàbá mi nínú Olúwa, ẹ jọ̀ọ́, mo ti lóyún o. Ah, olóyún kèmí kọ́ ni mo lóyún o, ṣé mi nìkan ni mò ń bá ẹ̀sùn ni o? Lẹ́nu pásítọ̀ sí lady. Lady wa wò pé ọ̀rọ̀ kúkú ti di iṣu atayanyan tẹ́lẹ̀, òun ò dẹ̀ lòlúrànlọ́wọ́ mi. Ló bá lọ sọ fún pásítọ̀ chọ́ọ̀chì títí ẹ̀ pé ọ̀rẹ́ yín tẹ invite tán wá ṣe crusade, èmi àti wọn à ń bẹ́ náà à ń socket gidi. Ọ̀rọ̀ yẹn dẹ̀ ti wá doyún báyìí nínú ara Olúwa ẹ̀ náà ni o. So tẹ bá ráwọn girls yẹn tí wọ́n wà ní comment section, tẹ́ rí wọn tó ń ṣe rádaràda, olórí ibú ni wọ́n, wọn lẹ́bí wọn lára, wọ́n ń supply ara wọn káàkiri ni. So at the end of the day, pastor lady wa pé invited guest pé, ah, àlàyé nǹkan báyìí báyìí báyìí, tẹ iṣu tẹ òkúta ẹ̀sìn ẹsẹ̀ ti yọ síta. Ó dáa, jọ ń torí Ọlọ́run, báyìí báyìí báyìí. Ó dáa, mo ti gbọ́. Ìyẹn dẹ̀ wá accept responsibilities. Ṣé ẹ mọ̀ tó burú jù? Ǹjẹ́ jẹ́ mọ̀ pé lẹ́yìn ìgbà tí lady ìbímọ tán, tára ti ara tútù ti gbẹ and everything, ǹjẹ́ jẹ́ mọ̀ pé pásítọ̀ ti tiẹ̀ náà ó tún wá bẹ̀rẹ̀ sí ní kẹ̀ náà nínú ara Olúwa náà ni o? Èèyàn kú ikú oró lórí igi àgbélébù. Ẹ wo tẹ́ ẹ fi ara ẹ̀ ṣe, torí tẹ́ ẹ fi ara Jésù yìí ṣeṣẹ́. Ẹ ní jẹun ọmọ láyé, ẹ ní ní ìsinmi. Èyí tó dájú ní ìgbésí ayé yín, ẹ ti lò ní yester years. Ẹ mọ wọnú ìgbèkùn kan sínú mi ni lẹ́yìn wèrè tẹ́ ti pera yín ní pásítọ̀, tẹ́ ń fi orúkọ Jésù ṣe rádáadáa. Bàbá mi Eze wòlíì Timothy, mo gbọ́ voice note yín gbà tí mo wà ń bíṣẹ́. Mo promise pé máa pè yín. Ẹ ṣí, ẹ kú iṣẹ́ takuntakun sà. Mo gbọ́ voice note yín, Ọlọ́run ò ní fi yín sílẹ̀. Now, How can the body of Christ be this filthy and dirty that you would you ọmọ wa bẹ́ẹ̀ pé pásítọ̀ ẹgbẹ́ ẹ ó kẹ́hìn náà, ó dẹ̀ wá bímọ tán, ìwọ náà tún bẹ̀rẹ̀ sí ní kẹ́ná pásítọ̀ méjèèjì? Ìjọba máa gbé wọn síta, ìjọba máa gbé wọn síta. Ẹ̀rù Ọlọ́run ó bá yín torí máa fàjà fún wọn. Wọ́n á rò pé bóyá mi ìmọ̀ àwọn fídíò àwọn ọmọ yẹn wà lọ́wọ́ mi, péjì jẹ́ yẹn mo ní lọ́wọ́. Now, ẹ jẹ́ ká bọ́ sí orí ètò. Ẹ má bá wa power tap. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ ń tà ń ṣe, jẹ́ ká play voice note yẹn jọ nítorí Ọlọ́run, ká lè máa lọlé. Bàbá mi Eze, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò jàre.
Ẹ ṣé bàbá mi, ẹ kúṣẹ́ mi.
Yes sir.
Ọlọ́run ò ní fi yín sílẹ̀.
Àmín sir.
Bí a bá ti ń rí irú yín tí ọ̀run ń gbẹnu yín tú àṣírí àwọn oníwà ìbàjẹ́ tọ́pẹ́ ọ ní ìránṣẹ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Torí èmi máa ń jẹ́ kó yé wọn. Nígbà tí Ọlọ́run sọ fún mi pé, Ọlọ́run kọ́kọ́ sọ fún mi pé àwọn people wọ̀nyí pé they are the sponsor of bandits in Nigeria. Ó ní gbogbo wọn lọ ní oko màálù. Wọ́n ní oko màálù tí wọ́n ń support gbogbo wọn pátápátá, kò sẹ́ni tó lè sọ pé òun ò lóko màálù. Mo kọ́kọ́ sọ yẹn fún wọn. Olúwa wá nígbà tó di December, first Sunday in December, Olúwa ní kí n bi àwọn Adébóyè léèrè pé tó bá yẹ pé bandit ti gbé ọmọ wọn.
Ṣé bá ṣe máa dákẹ́ rèé?
Tó bá yẹ pé àwọn bandit ti gbé ọmọ wọn, wọ́n á rí nǹkan sọ sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ṣùgbọ́n gbogbo wa tí mo ti ń wo fídíò, ẹni tó bá sọ pé ẹ̀ ń ṣépè, òun ló dẹ̀ mọ̀. Ẹni tí ò bá wùwẹ̀ èpè, Ìpọ̀ níjà.
Èpè ò lè mú.
Bíbélì ẹ̀ sọ pé àwa yóò mọ òtítọ́, òtítọ́
Òtítọ́ yóò sọ ọ́ di òmìnira, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni. So anything tó bá wù, Bíbélì ní ẹ máa ja ìjà rere ti ìgbàgbọ́ nínú ìjà gbé pè mí sí. Ẹ jẹ́ ká bá wọn sọ gbogbo jet, gbogbo tó ń kó jọ. Ẹ wo ìgbà tí ìgbà COVID-19, àwọn kan wà ní wọ́n dẹ̀ ń send owó pé wọ́n ní ẹ máa send owó sí kí náà ti ń porúkọ ẹ̀, ẹ máa send wọn mọ̀.
Sí link, Bẹ́ẹ̀ ni.
Èèyàn ń jẹun, báwọn tó wà nílé ń jẹun, bí wọ́n jẹun.
Kò kàn wọ́n.
Fún wọn, mi ò bẹ̀rù ikú o. Tó bá di January 1st, máa pé 70. Mi ò bẹ̀rù ikú.
Mi ní wá yín tí bàbá mi.
Ẹni tó bá wá fún mi, Ọlọ́run máa bá wí. Àmì ìṣẹ̀lẹ̀ bàbá tó bí mi, kérúbù ni, ìṣẹ̀lẹ̀ ni mo wà. Mi ì dẹ̀ ní gba nonsense. Fídíò kan wà tó trend ńgbà yẹn, ńgbà tí James Brown wá síbí, mi ìmọ̀ James Brown rí bọ́ bẹ́ẹ̀ sí oríṣiríṣi ọbẹ̀ sí ń gbéra wọn ṣépè wòlíì bá nìyí àwọn. And I apologize to them. Ṣùgbọ́n iṣẹ́ tẹ̀ ń ṣe yẹn, continue, nothing will happen to you.
Ẹ ṣé bàbá mi. Ẹ ṣé bàbá mi.
Orílẹ̀-èdè yìí, orílẹ̀-èdè Ọlọ́run ni. Ìkọ́ ntẹ́mi ń bi wọ́n léèrè wípé Ọlọ́run pé Mósè Orímọládé, ọmọ ìlú Kàrẹ́ ni. Kò sí ládàá lọ́wọ́ Mósè Orímọládé. Ọlọ́run pé àdúlé Banlá Joseph, kò sí ládàá lọ́wọ́ wọn, ṣiṣẹ́ tọ́ lọ́wọ́ rán wọn. Ọlọ́run pé Ọ̀ṣọ́fà, ǹjẹ́ ìwà ìbàjẹ́ wo náà rí lọ́dọ̀ àwọn ikọ̀ àti ìlú mẹ́tẹ̀ẹ̀ta yìí? Ẹ̀yin tẹ́ ẹ pera ní ìránṣẹ́ Ọlọ́run, ẹ̀ ń kọ́ school jọ, kò sí ẹni tí tálíkà ò lè benefit ní school tẹ́ ẹ kọ́.
Láíláí.
Gbogbo àgbáyé ni kò máa gbọ́ mi. Ẹsẹ̀ mo fi rìn mi ìran anybody, ìjọba ọ̀run ni kókó fún mi. Now, gbogbo wọn, wọ́n ń kọ́ ilẹ̀ tó yẹ kí ibi tó yẹ kó fi kọ́ company, wọ́n fi ń ṣe church.
Wọ́n tún gbalẹ̀ onílẹ̀ gan. Cases olẹ̀ wà lọ́wọ́ mi lọ́tọ̀ o.
Wọ́n sàtí pé wọ́n tún gbalẹ̀ onílẹ̀. Gbogbo nǹkan tí ọmọ ìjọba tún ní wọ́n á tún gbẹ́sẹ̀ lé. Olúwa sọ pé gbé mọ́tò owó ẹ fún mi. Olúwa wo ló rán wọn níṣẹ́? Ọlọ́run ò rán wọn o. Wọ́n ń dàbọ̀ iṣẹ́ ara wọn jẹ́ ni. Ẹ wo eléyìí tó ṣẹlẹ̀ lọ́sùn tí ẹ lóun lọ gbé ṣùmí. Wọ́n kọ́kọ́ sọ̀rọ̀ lórí ẹgbẹ́ àwọn èèyàn tó dìde. Ṣebí iṣẹ́ tó ń ṣe náà ni wọ́n jọ mọ̀ sí i ni. Ẹ má jẹ́ àtọ́ra wa jẹ. Òkìkí tọ́lọ́run ò fún yín tẹ̀ ń wá kiri, àǹfààní kí ló jẹ́ fún èèyàn tó jèrè gbogbo ayé tó sọ ẹ̀mí rẹ̀ nù? Nínú ìrìn àjò yìí, iṣẹ́ tẹ̀ ń ṣe yẹn, àwíkoko lójú ọlọ́rọ̀, bọ́lọ́rọ̀ bá gbọ́, kí lọ́lọ́rọ̀ ó ṣe? Yes, Ẹ máa báṣẹ́ yín lọ.
Ẹ ṣé, bàbá mi.
Òtítọ́ ló máa lékè. Tẹ́ ẹ rí irọ́ Yorùbá bọ̀, wọ́n ní bí irọ́ bá lọ lógún ọdún, irọ́ máa mú eré, ó lè rìn for 100 miles, ṣùgbọ́n ní ọjọ́ kan ṣoṣo, òtítọ́ á bá irọ́ yẹn, á lékè rẹ̀. Òun ni.
Ẹ ṣé, bàbá mi.
Sàrà tó bá wù ọ́ kí wọ́n dá ẹjẹ́ gbogbo tó ń kójọ, tó ń kójọ, tó ń kó ọ̀rọ̀ jọ. Ọlọ́run, this work they are doing is work of God. Ohun tó yẹ nìyẹn, ohun tó yẹ ká jà, ká ṣe kí ni, ká bára wa sòótọ́ ọ̀rọ̀. Ṣùgbọ́n ǹjẹ́ ìgbà wo lọmọ Nàìjíríà máa gbọ́? Ìgbà wo ni ọmọ Nàìjíríà? Òyìnbó dé, wọ́n tọ̀ wá jẹ, wọ́n gba ń tá a ní. Ẹ̀yin náà tún wá kó àwọn èèyàn sóko ẹrú. Mugu wa mugu two, mugu three, mugu four.
Wọ́n tiẹ̀ ti ń jẹ́ káwọn èèyàn gan máa rò pé kò sọ́lọ́run mọ́ báyìí.
What is it? Wá tún wá kó àwọn èèyàn. That is it. Wọ́n kó àwọn èèyàn lẹ́rú. Àwọn èèyàn ti believe pé bóyá kò sọ Ọlọ́run. Wòlíì Adébìká lòun fẹ́ gba ògo, òun fẹ́ gba ògo ọmọ ìyá fún àbúrò. Ẹjọ́ ṣó tó bójú mu ni? Irú Ọlọ́run wo ló rán wọn níṣẹ́? Irú Ọlọ́run wo ló rán wọn níṣẹ́? Ṣé bọ́lọ́run yóò là ń pè ní gbogbo ìgbà, ó dá wa lóhùn. Ọlọ́run dẹ̀ wá bíi tàtijọ́. Ìṣe Kristi wo ni wọ́n ń kọ́? Wọn ò kọ́ ṣe Kristi.
Kò sí.
Kò sí ṣe Kristi lára wọn o. Ìwàásù tí mo ṣe ń jọ Sunday, I'm talking about love. Who is that love? Jésù ni. Gbogbo ìrìn àjò Kristi lọ́jọ́ ayé ẹ̀ pátápátá, ìfẹ́ ló fi lélẹ̀. Ó sọ fún wọn, mo ṣe èyí fún ìrántí, ẹ máa ṣe fún ara yín. Èyí ni ẹran ara mi, ẹ gbà kẹ́ ẹ jẹ. Ó bu búrẹ́dì, ó súre sí i. Ó ní èyí ni ẹran ara mi, ẹ gbà kẹ́ ẹ jẹ. Èyí ni ẹ̀jẹ̀ ara mi àti omi mi, omi ara mi, ẹ gbà kẹ́ ẹ mú. Ẹ máa ṣe èyí ní ìrántí mi. Ṣé báwọn àwọn kèfèrí ló sọ Kìrìsìtẹ́nì? Kí ni wọ́n rí nípa Kìrìsìtẹ́nì? Wọ́n fi rí, wọ́n fi sọ pé they are Christ like. Ìfẹ́ ni. And I normally tell people that Christian is not a religion. It's a way of light, a way of light, a way of salvation and love. Bí tó jẹ́ kókó ní ìfẹ́. Ìfẹ́ yẹn sọ practice ẹ̀. Jésù tó jókòó pẹ̀lú ọmọ ẹ̀yìn ẹ̀ 12 tí ìkànnì wọn betray ẹ̀. At the end of the day, iṣẹ́ tọ́lọ́run rán without Jesus, without Judas, iṣẹ́ Jésù ò pé. Ó ṣiṣẹ́ yẹn. Ẹni mélòó nínú wọn ló lè fi ara? God send me message to Adébóyè ní ìjíṣẹ́ ẹ̀ fún nígbà tí kọ́ lọ́lọ́ rán mi sí Adébóyè pé kó gbé èèyàn 21 dìde lẹ́yìn ilé ẹ̀. Ohun tí mo rí ni pé Adébóyè yọ sí mi lójú oorun nínú ìran. Tí n bá purọ́, kí má jèrè pè. Ó dẹ̀ gbowó fún mi, ó fẹ́ gba kọ́kọ́rọ́ lọ́wọ́ mi. Ọ̀sẹ̀ kẹgbà tó dẹ̀ ní àwọn fẹ́ invite mi sí kí náà ti ń porúkọ yìí. Ń bo ní àjọ ṣe kí ni? Mo sọ fọlọ́ má gbọ́ àṣírí wọn fún mi, jẹ́ kí kálukú wà ń gbìn àjò ẹ̀jẹ̀ mi náà dúró lórí ọwọ́ mi. Àti Sẹ̀lẹ́ àti Kérúbù, mi ò bá wọn ṣe kán, mi ò bá wọn ṣe kán. Mo dúró ìṣẹ́tọ́ lọ́wọ́ rán mi. Ẹni bọ́ bá ti wá, Jésù bá mi súre fún un, ṣe lógo dá a láre, jẹ́ kó rí ìjọba ọ̀run, kókó ni.
Ẹ ṣé, bàbá mi.
So I mo tún sọ ní again, iṣẹ́ tá à ń ṣe, ọ̀run máa tì í lẹ́yìn.
Ẹ jẹ́ kí n play. Àṣẹ Èdùmàrè.
When they are preaching, they are not preaching for salvation or kingdom of God. They are working for their own pocket and their stomach. Inú wọn ni wọ́n ń ṣiṣẹ́ fún. Inú wọn ni wọ́n ń ṣiṣẹ́ fún. Mo dẹ̀ sọ àti Sẹ̀lẹ̀ àti Kérúbù àti gbogbo ẹni tó bá ti wá fún mi, àjọ máa lura wa ní. Àjọ máa lura wa ní o. Ọlọ́run ẹlẹ́dàá. Àdúgbò tí mo wà, mo gbé mọ́tò, ọ gbé mọ́tò fún mi, ẹnìkan gbé mọ́tò fún mi ń gbà ẹ̀ fúnra ẹ̀ ló volunteer mọ́tò fún mi. Mọ́tò 1.45 million, 1.6 villager. Nígbà tó ń yọ mí lẹ́nu tí mo ná 300,000 sí every 3 3 months, I sold the car 200,000. Mi ò rò ọ̀kadà mò ń gùn báyìí.
Ẹ ṣe mọ̀ pé inú ilé yín tutù ni.
Understand? Olúwa ló lo gbogbo.
Ẹ ṣé, bàbá mi. Ẹ jẹ́ n play voice note yìí káwọn èèyàn gbà. Ẹ ṣé, mi ò ní wá yín tí ẹ ṣe kà. Now, gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́, ẹ jẹ́ kí n wá jáde. Ìyá mi tí wọ́n send voice note yìí sí mi ní last year, ta tún reconnect ní year yìí because mo Mo ní láti slow down lórí àwọn iṣẹ́ yẹn because of other things and because of my own relocation and some other things too. Now, mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní go back to 24, 25. Mi lè go back as far as 2023.
Arúgbó wọn máa flag wa tí wọn bò kíní yẹn ò bá háyò. Flag yẹn máa ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Wọ́n need láti power tap kọ́ dẹ̀ kó wọlé kó wo. It has to be over 50.
Bẹ́ẹ̀ni, mi ò ní play ẹ̀ tí ó bá, mi ò ní play ẹ̀ tó bá ti. Bẹ́ẹ̀ni, wọ́n máa flag, bẹ́ẹ̀ni.
Àwọn wèrè wọn wà níbẹ̀.
Bẹ́ẹ̀ni, wọ́n pọ̀ ńbẹ̀.
Wọ́n sunkún bẹ̀ yẹn.
Wọ́n máa sunkún kú ni. Now, mo bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn iṣẹ́ yẹn from 2024 and everything. Nígbà tí mo wá dọ́dọ̀ nọ́mbà ìyá mi, kí tiẹ̀ ni wọ́n send mi, because bá ti dé nọ́mbà kan, máa scroll lọ sókè to refresh my memory. So many of them mi ìrántí mọ́. Àwọn very deadly voice ẹni, àwọn ẹlòmíì gan ti rò wípé mi fẹ́ bá wọn sọ̀rọ̀ ní and everything. Irú lady tí wọ́n fún ní, tí pásítọ̀ kan fún ní 4.5 million lórí òkè Mọ́kọ́lá and everything, òun náà ó yẹ kí n ti pè é àti last year January, February ní case yẹn ti wà lọ́wọ́ mi. Ẹni tó dẹ̀ sọ fún mi nípa ẹ̀, mo ti dárúkọ ẹ̀, mo ti dọ́gbọ́n yán orúkọ ẹ̀. Ó ní, "Mr. Rotimi, ẹ̀ tí ì bẹ̀rẹ̀ rárá o. 4.5 million ni wọ́n fún ọ̀rẹ́ òun kó fi dákẹ́, torí ó ní iṣẹ́ pásítọ̀ ẹ̀ lọ́wọ́ gan. Kì í tún wá ṣiṣẹ́ nìkan, wọ́n ń bára wọn sùn, wọ́n dẹ̀ ní ìhòòhò ara wọn lọ́wọ́." Àtọ̀ tó lè dárúkọ pásítọ̀, ẹni tẹ́ ẹ mọ̀, ẹni tẹ́ ẹ ti gbé case ẹ̀ ní jọ yàn fún mi ló bá sọ, kò jọ mí lójú. Anyways, mo wá send message sí ìyá mi pé ṣé nọ́mbà yìí tiẹ̀ ṣì wà available or not. Eléyìí tí mo sọ yìí, ó ní táwọn bá ti ń lọ, tí wọ́n bá ti ń lọ program tó lórí burúkú tẹ hàn bíbẹ̀, tẹ máa lọ máa gbómi wèrè káàkiri, tẹ máa máa gbóròró òṣì káàkiri, tẹ máa máa wá ìran ìran káàkiri. Ó ní tí pásítọ̀ bá ń lọ fún sọjí kankan, orí ọ̀rẹ́ òun ló ti máa dìde, kì í dẹ́ ìwẹ̀. Tó bá ti wá dé, tó bá ti dé, ọ̀rẹ́ òun yẹn ló máa wá sọ fún pásítọ̀ pé, "Ah, pásítọ̀ lágbájá, ẹ̀ mọ̀ tí ìlà kìíní tó yẹ kẹ́ ẹ láì ẹ̀ mọ̀ tí ìlà oṣù òṣèjọba mi gbé." Mo ti jẹ́rìí kálétí ní memory card ni, ó yẹ kétí mi, ó yẹ kí n ti refurbish ẹ̀, kí n tún flash ẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run tí ò ṣe tí ní memory card, tí ò ṣojú ní memory card àtẹnu, ká mọ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀, òun lọ́ba tó tó. Now, mo wá send message sí ìyá mi pé based on àwọn ọ̀rọ̀ tán máa ń sọ wípé ẹ wọ́n ń ṣe cyberbullying and everything. Of course, definitely, tí n bá play reverse note, even without reaching her, mo ti mọ̀ pé kì í ṣe nǹkan tó ṣẹlẹ̀ lójú mi. N tí ó ṣẹlẹ̀ sí ìyá mi iná sọ, number one. Number two ni wípé àwọn pastors tí wọ́n bá sọ àwọn stories titi wọn, you people believe it. For example, Dr. Olúkọ̀yà sọ pé àwọn kan ń travel, ó lè dá wọn lọ́nà, wọ́n wá pín àwọn èèyàn sí àwọn olè yẹn, wá sọ pé ẹ̀yin tẹ́ bá ń san tithe, ẹ bọ́ sí bíbáyìí, ẹ̀yin tẹ́ san tithe, ẹ bọ́ sí bíbáyìí, bla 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 bla. Èmi dẹ̀ béèrè lọ́wọ́ Olúkọ̀yà pé ẹ jọ̀ọ́, ṣé ẹ lè fún wa ní source story yín? The same Olúkọ̀yà náà sọ story bí wọ́n ṣe praise manna water lórí phone. Manna water yẹn, gbogbo yín lẹ gbọ́ náà. Ní the same MFM náà láti gbọ́ woman tí ó jẹ́ wípé orí ẹ̀ tọ́nù sẹ́yìn. Ẹni tó ní kó wá ṣe testimony ò sọ meaning 360, pé tí wọ́n bá sọ pé 360 degree, ó tàn báyìí, ó dẹ̀ tún padà síwájú. 180 degree ló yí sẹ́gbẹ̀ẹ́ tí ó lè yí mọ́, or 270 degrees. Nígbà tá a bá ní kẹ́ ẹ lọ léèwé ẹ̀ ní lọ, òun náà ti ń fi yín ṣe arrange miracle yẹn sìn. Àwọn ọmọ wa bọ́ sá síta lóru, Jésù wá yọ sóhun, Jésù wá ní pé kó ń gbé manna water. Mo dẹ̀ ti sọ wípé ẹ dúró ná, manna water tí Daddy Olúkọ̀yà ń praise, a nídìí ẹ̀ ní UCH. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀ ní rárá pé kí n gbẹ́nu sọ̀n. Those are the major questions I have been asking. Then the testimonies Baba Adeboye lóríṣiríṣi and everything. So if they feel they can tell us things that they saw or happened, I feel that as human beings, àparò kan ò ga jù kan lọ àfi tó bá gorí ebè. Mo dẹ̀ bá mummy mi sọ̀rọ̀, mo ní ẹ jọ̀ọ́, ṣé mo lè play Voice note yín. Of course pé mo lè play ẹ̀, kò sí wàhálà. Ṣe nǹkan tó experience kékeré táwọn ní nígbà táwọn lọ ṣe discipleship ní ọ̀dọ̀ pàtóní kìnìkan kìnìkan wípé, but ó máa ń yà wọ́n lẹ́nu wípé torí bóyá Muslim tiẹ̀ ní wọ́n tẹ́lẹ̀, wọ́n di Christian. But I have had such stories a number of times pé Christian, Muslim máa wá, á dẹ̀ di Christian, but ìwà ọwọ́ pastor tún máa jẹ́ kẹ́ni yẹn sá padà lọ di Muslim, ọ̀kẹ́ni yẹn tiẹ̀ má wàá ṣe kankan mọ́. And Rotimi must stand up and prevent people from jumping to conclusion, torí ìwà tó wà lọ́wọ́ àwọn people yìí wípé kò sí Ọlọ́run, torí wípé Ọlọ́run wà ṣùgbọ́n àmọ́ Ọlọ́run, èèyàn là ń sìn. Irú ẹ̀ làwọn wèrè tí wọ́n lè rí ní comment section. Ẹ jẹ́ ká bọ́ sí agbami ètò. Thank you so much. And as I'm playing this voice note, alleged incident tó ṣẹlẹ̀ láàrin ìyá mi yìí pẹ̀lú ǹjẹ́ ẹ no alleged incident tó ṣẹlẹ̀, nǹkan tó ṣẹlẹ̀ tán allege pé ó ṣẹlẹ̀ sáwọn nígbà táwọn fẹ́ lọ lẹ́ni discipleship ní ṣọ́ọ̀ṣì daddy wa. Now ẹ jẹ́ ká bẹ̀rẹ̀. Da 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 ta ta. I can't to talk to you, but I want to tell him to talk to you, or I can't listen to him when you are not there. So máa gbé fídíò kan sókè fún títí Pásítọ̀ Òjó David Olúwaṣẹ̀san. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá bá mi ń gbà yẹn, tẹ́ ẹ ní gbogbo evidence yín lọ́wọ́, mi ì lè rí chat yẹn, mo ti wà ń sàlẹ̀ gan, mi ì lè scroll débẹ̀. Ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá ti rí fídíò yẹn, ẹ jẹ́ kí n tún mọ̀, kẹ́ ẹ sọ fún mi, so that at the end of the day mo máa lè kàn sí ọ̀gá ọlọ́pàá tó ṣiṣẹ́ ribiribi yẹn. Ṣóye yín? Mo máa lè kàn sí wọn so that máa fún wọn ní gbogbo details yẹn, so that wọ́n á ṣe gbogbo iṣẹ́ yẹn papọ̀ láti lè jẹ́ kí ìtàn bá rí gbà lọ́wọ́ David Ojo Olúwaṣẹ̀san, ìtàn bá máa fún lélẹ̀, ìtàn bá máa fún wọ́n ṣàpín bó ṣe yẹ kí wọ́n pín. At least kọ́ ra tiẹ̀ káwọn tí wọ́n tiẹ̀ ń wọ́ọ̀yà mi káàkiri kán lè mọ̀ pé ìyá yẹn ò gba owó wọn, David Ojo Olúwaṣẹ̀san ló gba owó lọ́wọ́ wọn. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, dandandandandan, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní play voice note ń sìn. Ibo ni wọ́n voice note yìí wà báyìí? Ẹ jẹ́ máa bá mi love, ẹ máa bá mi the type allegedly, ẹ bá mi kọ sí comment section, allegedly, allegedly, allegedly. Thousands of people, of sick people need miracle water. Bẹ́ẹ̀ ni mummy mi Ọmọ́wùnmí Tàlàbí, I need the manna water, I need the òróró bàbá Adébá, I need the gbọ̀wọ́lé wọn lọ́sípítù. All right.
Àrùn sà, kò ṣe Olúwa sà. Olúwa wà pẹ̀lú yín, Olúwa ò ní padà lẹ́yìn yín. Lẹ́yìn ogun ayé òde ní borí yín. Káàárọ̀ sà, ẹ kú iṣẹ́ Olúwa sà. Olúwa wà pẹ̀lú yín, Olúwa ò ní padà lẹ́yìn yín. Ọlọ́run á túbọ̀ máa tì yín lẹ́yìn, ogun ayé òde ní borí yín. Inú mi dùn pẹ̀lú nǹkan tí ẹ̀ ń ṣe lórí social media yẹn, because èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo fẹ́ràn òtítọ́, mo fẹ́ràn òtítọ́. Èmi ò dẹ̀ ń gbé níbi rúdurùdu, mi ò ń gbé ibi tí ọ̀tẹ̀ tàbí tí kò bá sí òótọ́ bá wà. Òun ló jẹ́ kí n kọ wọ̀nba ọ̀rọ̀ kékeré tí mo send sókè láti fi mọrírì ohun tẹ́ ń ṣe láàárín àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n wà nínú ìgbèkùn. Mo fẹ́ sọ story kékeré kan, kì í ṣe story, ṣùgbọ́n àwọn nǹkan kan tèmi náà ṣàkíyèsí nígbà tí mo lọ sí ọ̀dọ̀ àwọn pásítọ̀ wọ̀nyẹn. Ní ọdún 2022, èmi náà jẹ́ kan nínú àwọn tó lọ sí under àwọn Táíwò Òjó lọ ṣiṣẹ́ ìránṣẹ́. Ọmọ kérúbù ní mí láti ilẹ̀, ṣùgbọ́n problem kan sí kejì ló gbé mi lọ síbẹ̀. Ẹnìkan ló direct mi láti Amẹ́ríkà. Amẹ́ríkà lẹ́nu yẹn wà, èmi náà wà lọ.
Mo wá join àwọn tó ṣe ẹ̀kọ́ Bíbélì ń bẹ̀. Mo jẹ́ kan nínú àwọn disciple wọn.
Low battery.
Eh?
Débi wípé mo tún jẹ oyè láàrin àwọn disciple yẹn, mo jẹ́ treasurer. Ṣùgbọ́n nígbà tí mo study environment yẹn, mo rí wípé ah.
Ẹ mọ̀ bá mi tẹ allegedly. Now, mo gbàgbé láti sọ nǹkan kan. One of the reasons tí mo tún ṣe fẹ́ play voice note yìí, it goes two ways, because tí bá ti ní mo fẹ́ play voice note, nǹkan tó máa ń wà lọ́kàn ẹ̀yìn èèyàn ni pé ó fẹ́ jáyàn wálẹ̀, ó fẹ́ ṣe kinní kan kinní kan. This is a very special message to Prophet Taiwo Ojo. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe máa gbọ́ nínú voice note yìí. Thank you so much on YouTube for typing allegedly. On Facebook, thank you so much. I really appreciate. Flora Ayaoba, thank you so much, ma. Ọmọwùnmi Tàlàbí, ẹ ṣé gan ma. Adétúnjí Adébísí, thank you so much. I really appreciate. Now, special message fún Prophet Taiwo Ojo. Iṣẹ́ tẹ́ ẹ gbé dání ń tẹ̀ ń ṣe yìí, ẹ tún mẹni tẹ́ máa gbára lé o, kán má lọ fi ọ̀rọ̀ ẹnu kó bá yín, kán má lọ fi ọ̀rọ̀ ẹnu da epo sí aṣọ àlà yín. It's one of the reasons why I said I will play this voice note. Kì í ṣe pé bóyá torí experience táwọn ní tán ṣíà pẹ̀lú mi, but nǹkan kan wà bẹ́ẹ̀ tí mo mú gẹ́gẹ́ bí ẹni tí ò wá ṣubú ẹnì kankan. Ẹ jẹ́ mọ́ play ẹ̀ lọ.
Ibi yóò kì í ṣe ibi tí mo lè dúró sí ló jẹ́ kí n yẹra. Kí ni àwọn nǹkan tí mo ṣàkíyèsí bẹ́ẹ̀ ni wípé àkọ́kọ́ ná, àwa tá a join discipleship ń bẹ̀ lọ́dún náà, a fẹ́ tó 150. Àwọn kan ṣe full time, àwọn kan ṣe part time. Wọ́n dẹ̀ fún wa ní bungalow kan láti máa gbé. That is pé àwọn ọkùnrin ń lo two bedroom flat, àwọn obìnrin ń lo two bedroom flat lápẹ́yìn, àwọn ọkùnrin wà níwájú. Táíwò Òjó ka òfin oríṣiríṣi sílẹ̀ fún wa. Ẹ gbọ́dọ̀ ṣàgbèrè, ẹ gbọ́dọ̀ parọ́, ẹ gbọ́dọ̀ kóyàn jọ nínú ọgbà pé ẹ ń dá ṣe, ẹ ń túyàn lẹ̀. Òfin yẹn pọ̀. Ṣùgbọ́n nígbà tó yá, ó yan àwọn olóyè láàrin wa. Ó yan president, ó yan assistant, ó yan treasurer, ó ṣàyẹ̀wò lóríṣiríṣi. Ẹ gbọ́dọ̀ fẹ́ra yín nínú ọgbà. Àṣà ń bá ìrìn àjò yẹn lọ. Ìgbà tó wá yá lára wa, wọ́n bẹ̀rẹ̀ sí í fẹ́ra wọn, wọ́n bára wọn sùn. Táíwò Òjó dẹ̀ gbọ́n pa kínní, kò sí nǹkan kan tó ṣe sí i. Ohun tó kọ̀ ṣe tí mo notice láàrin ẹ̀ ni wípé ó máa ń fún wa ní hundred hundred thousand lóṣooṣù, jẹ́ ká fi róúnjẹ sílé.
Àṣìránṣẹ́ Ọlọ́run gidi.
Oúnjẹ yẹn la máa jẹ. Tó bá dẹ̀ ti tán, a tún máa lọ gbà mí every two two weeks. Mo wá rí wípé láàrin kan tó rí wípé àwọn èèyàn ń fẹ́ra wọn nínú wa ń bẹ̀, ó wá stop owó yẹn láti má máa fún wa. Mo dẹ̀ believe pé owó tó ń fún wa yẹn nígbà tí a join wọn tá a fẹ́ lọ fún program yẹn, àìmọye owó ló máa wọlé nítorí wa pé òun fẹ́ bẹ̀rẹ̀ discipleship pẹ̀lú wa lórí afẹ́fẹ́. But ju gbogbo ẹ̀ lọ, ju gbogbo ẹ̀ lọ, Táíwò Òjó àtó gbọ́ pé wọ́n ń ṣàṣemáṣe nínú ọgbà, ó stop owó yẹn. Ìgbà tó stop owó yẹn, mo rí wípé nǹkan ò lọ dáadáa fún wọn. Mo wá jókòó, mo wá pe ọpọlọ mi kalẹ̀ wípé oúnjẹ tí bàbá yẹn fún wa jẹ, ṣé kìí ṣe kó fi ń gbà ògo wa báyìí? Àwọn kan ní wa wá vow, èmi náà vow wípé tó bá ti fún wa lówó, èmi ò ní jẹ́ nu oúnjẹ yẹn.
Àwọn kan ti dídì nínú àwọn máa lọlé, àwọn máa lọ gbé nǹkan tí àwọn máa fi dáná oúnjẹ, máa mówó dání, àwọn máa sóúnjẹ fúnra wọn lóògbà. Ṣùgbọ́n àwọn nǹkan tí mo tún wá ṣàkíyèsí ni wípé Táíwò tó máa sọ fún wa wípé even tó bá ń sọ̀rọ̀ òun ní kọ̀rọ̀ anywhere, kóun má ti fẹ̀yìn lélẹ̀ ni, òun máa mọ̀, òun máa rí tó ní kálukú bá sọ máa gbọ́. Ó wá rọ̀ ọ̀rọ̀ yẹn títí. Mo ní ṣọ́kùnrin yìí fi kámẹ́rà sínú yàrá tá à ń wà ní hostel tá a wà ní, àbí kámẹ́rà wà nínú ṣọ́ọ̀ṣì ẹ̀ ni? Báwo ló ṣe ń mọ̀? Ọ̀rọ̀ yẹn ni mo máa ń ṣàṣàrò lé lórí, tó yẹ pé tá a bá fẹ́ sọ̀rọ̀ gan, ẹ̀rù máa ń bà mí àti sọ̀rọ̀ láàrin àwọn ẹgbẹ́ mi. Mo ṣàṣàrò títí débi pé nínú ọgbà yẹn, àwọn mínísítà ẹ̀sẹ̀ wọ́n gbógun ti àwọn ataṣẹ̀ jẹ́ disciple láàrin wọn, torí pé ó rí i pé Táíwò Òjó ó pay attention sí wa púpọ̀. Ó rí ẹ̀ma Táíwò Òjó máa ń sọ fún wa pé àwọn ministers wọn ò wúlò, òun máa lé wọn dànù. Tìtorí ìyẹn, àwọn yẹn máa máa sọ fáwa wípé èyí táwọn máa sọ látànú wa ló ń lọ yẹn, èyí táwọn máa nà ló ń dè, èyí táwọn máa rán ìdì sí tó máa lásídẹ̀ǹtì tó máa kú. Wọ́n máa sọ fún wa pé ṣáwọn ọmọ ibi tí àwọn àti Táíwò Òjó rìn dé ni. Ibẹ̀ lára ti ń fún mi. Ìgbà tí mo wá lọ fọ́lùdè tá a ṣe first semester tí mo wálé, mo wá sùn. But kí n tó wálé, tá a bá wà ní church, iwájú ni máa ń sábà ń dúró sí. Táíwò Òjó máa tẹjú mọ́ mi, máa ń wọ́ndà pé kí ló dé tí màá fi ń wò mí. Àárín yẹn ò yé mi. Then táwọn èèyàn bá wọnú mi sí inú church ẹ̀, ó máa ní kán pa wọ́n lẹ́nu, mo máa tù wọ́n lára ni. Èèyàn kan ṣoṣo ló máa ń jẹ́ kó jíṣẹ́ ní tó jẹ́ àwọn ọmọ lára àwọn tó lára mẹ́mbà ẹ̀. Iṣẹ́ ìkéde nìyẹn máa ń jẹ́. Mo wá tún wòye gbé pé nígbà tó jẹ́ pé èèyàn kan ló ń jíṣẹ́, that is pé àwọn àṣírí kan wà tó mọ̀ pé tẹ́lẹ̀ ẹlẹ́mìí òtítọ́ bá jíṣẹ́ níbẹ̀, ó máa tú àṣírí yẹn. Mi kò sí jẹ́ kí wọ́n kẹ́lẹ́mìí jíṣẹ́ níbẹ̀, torí oríṣiríṣi church ló wà níbẹ̀. Sẹ̀lẹ̀ wà níbẹ̀, Kérúbù wà níbẹ̀, CAC wà níbẹ̀, bá tó gbó oríṣiríṣi church ló wà nínú congregation yìí. Ibi tára ti ń fún mi nìyẹn. Ìgbà tí mo wá gbọlúdé, mo wá wálé, ó wá dijọ́ kan, mo wá sùn, ó bá wá bá mi lójú ọ̀run, ó ní òun fẹ́ wá, òun fẹ́ fẹ́ mi. Mo wá ní excuse, mo ní mo kéré sí yìí ládùúgbò gbogbo àwọn tó wà bẹ́ẹ̀ tó jẹ́ olówó jàǹkànjàǹkàn, ààrẹ nìkan kan fẹ́ bẹ́ẹ̀ wá jẹ́ mi, ìgbà má jẹ́ mi, ẹ sà má máa rọ̀ ojú wọn ló ti wá bá mi o. Ó wá sọ fún mi, ó ní òun fẹ́ mú mi lọ síbì kan lójú ìran yẹn. Wọ́n á ní jọ̀wọ́ sà, ó ní lọ́la lójú ìran yẹn. Mo ní mo ti gbọ́. Nígbà tílẹ̀ wá mọ́ lójú ìran yẹn, mo wá ní yọjú síta kí n wò bóyá lẹ̀ ti mọ́. Bí mo ṣe ṣí curtain window yàrá mi lójú ìran yẹn, mo bá rí Táíwò Òjó, igi tó máa fi ń mọ̀bù yẹn, ó jókòó sórí ẹ̀, ó wá ń fò lójú òfurufú. Mo wá ní à excuse sir, mo pè é lójú ojú window tí mo dúró sí yẹn, ibi tá a náà fẹ́ lọ ń kọ́. Ó wá fún mi ní mirror àtowó ẹyọ, ó ní kí n fi kan ojú gíláàsì yẹn, kí n fi ṣe ìjì ogbè sójú gíláàsì yẹn. The next thing tí mo ṣe kíní yẹn, mo bára mi lẹ́yìn ẹ̀. Kíní yẹn wá gbé wa fò bí aeroplane, ó gbé wa wá sí ọ̀tà ẹ̀. Wọ́n wá rí pé bó ṣe gbé mi bọ́lẹ̀, tó gbé mi àti ẹ̀ bọ́lẹ̀, òun wọnú ọ̀tà lọ, èmi náà wá tẹ̀lé lẹ́yìn. Ẹ jẹ́ mọ̀ pé ọ̀tà ẹ̀ dẹ̀ ní a máa gun staircase bíi méjì, mẹ́ta, mẹ́rin ká tó bọ́ sí orí ọ̀tà yẹn pátápátá. Mo wá rí i pé níbi ẹnu ọ̀nà etí ọ̀tà yẹn, orí èèyàn ni wọ́n rìn síbẹ̀, tí mo rí ẹ̀jẹ̀ lára wọn. Ah, ẹ̀rù bà mí. Mo wá kọjá láàárín àwọn orí èèyàn yẹn, mo wá wọnú ọ̀tà yẹn síwájú. Mo wá rí i pé àgọ́ àwọn mínísítà tó wà lẹ́yìn, aṣọ dúdú ni wọ́n wọ̀. Níbi tí ẹ̀rù Ọlọ́run ti bà mí nìyẹn pé àṣé àwọn ẹni yìí, àṣé wọ́n ń purọ́ fáwọn èèyàn ni. Mo ṣe rí i pé mo ti gẹ́ẹ̀tì àwọn wá fẹ́ pa mí lójú ìran yẹn. Mo wá ń sọ báyìí pé Holy Ghost fire, èmi kì yóò kí kókó kan bí kò ṣe yíyẹ. Bí mo ṣe ń pe èdè yẹn jáde, ọ̀rọ̀ yẹn jáde lẹ́nu, Ni iná ń jáde ní àtẹ́lẹwọ́ mi tó dẹ̀ ń jó wọn run, ó dẹ̀ ń jó wọn run, ó dẹ̀ ń jó wọn run. Bí mo ṣe tají nìyẹn. Holy Ghost fire yẹ èmi kì yóò kíkọ bí kò ṣe yè ni mo pariwo lójú ayé. Ara mi wá ń gbọ̀n, ogún bò mí. Mo wá dé church mi tó jẹ́ Kérúbù lẹ́kọ̀ọ́ mi. Mo wá fẹ̀rọ̀ ẹ lọ èèyàn bíi méjì tó jẹ́ wòlíì nínú ìjọ mi. Wọ́n wá ní Olúwo rán ẹ lọ síbẹ̀, kí ló wá lọ bẹ̀? Tó bá fẹ́ràn rẹ, lọ kó ẹrù ẹ. Ọjọ́ yẹn jẹ́jọ́ Ṣílò. Àárọ̀ ká tó bẹ̀rẹ̀ Ṣílò ni mo fọ̀rọ̀ ẹ lọ̀ wọ́n. Àwa ń ṣèṣì lọ, mo wá wọnú mi sí. Mo wá jíṣẹ́. Ìgbà tí mo tura wá kọ message mi, wá sọ fún mi pé Olúwa lòun ẹ̀rọ ẹ lọ síbẹ̀ yẹn, pé kó o gbàwẹ̀ mẹ́ta, o ò dẹ̀ gbọ́dọ̀ sùn bẹ̀, kó lọ kó ẹrù ẹ. Torí pé ó ti mọ̀ pé ó ti ráṣìírí òun. Tó o bá sùn bẹ̀, ó máa ṣe ẹ́ níkà, ó máa ta ọfà lù ẹ́. Torí náà kó lọ kó ẹrù ẹ. Ìgbà tí mo wá tura tán, wá ka message mi fún mi. Bí mo ṣe gba àwẹ̀ yẹn nìyẹn. Ìjọ́ kẹta tí mo lọ bẹ̀, mi ò sùn bẹ̀. Around ibẹ̀ ni mo dé sí. Mo sùn ọ̀dọ̀ ọ̀rẹ́ mi wá. Tó péjọ́ kẹta, mo lọ kó ẹrù mi, mo padà sékòó. Àwọn ọ̀rẹ́ mi tiẹ̀ mi wípé, "À, kí ló dé? Ẹ ti ń lọ ni." Mo ní Olúwa mi ní kí n tẹ̀síwájú. Ìdí ẹ̀ tí mo fi kúrò láàrin wọn nìyẹn. Bọ̀ nígbà tẹ́ gbé program yìí jáde, inú mi dùn gidi gan. Ṣùgbọ́n ó wù mí, àwọn èèyàn ò ready láti sọ̀rọ̀ síta. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà lábẹ́ Táíwò Òjó yẹn, wọ́n ti wà nínú ìdè o. Wọn ò ríran o. Ẹlòmíì ò mọ̀nà lé mọ́. Tí wọ́n bá gbé àwọn wèrè wá síbẹ̀, lẹ́yìn ìjọ́ kan tí Táíwò Òjó bá ti cancel fún wọn, kò ní dọ́dọ̀ àwọn. Àwa disciple la máa lọ gbàdúrà fún wọn, máa ṣènà àwọn ẹni ẹlẹ́ni mọ́lẹ̀. Nígbà táwọn ẹlòmíì ò bá rí wòsàn, wọ́n máa gbẹ́ni, wọ́n máa gbéyàn wọn kúrò mẹ́. Mímọ́ ní à, ẹ máa para yín dànù, ẹ gbéra yín kúrò bí yìí. Wọ́n tẹ̀ tàyà mi kan lọ́fà lára àwọn tó wá síbẹ̀ wá fún àdúrà. Ìyá yẹn gbìyànjú láti rí Táíwò Òjó, Táíwò Òjó ń dọ̀jẹ̀ nínú ọgbà bẹ́ẹ̀ náà lọ ti tá lọ́fà, torí pé wọ́n rí pé ìyá yẹn máa ń sòótọ́. Àwọn èèyàn rún nǹkan mọ́ra ṣá o. Ẹ tẹ̀síwájú nínú iṣẹ́ ìránṣẹ́ tẹ̀ ń ṣe o. Ọlọ́run á fún yín ṣe o. Ogun ayé ò ní borí yín o. Ẹ dẹ̀ ráàánú gbà.
Fàájà lẹ́tọ̀. We stand for justice. We stand for justice over religion. Fàájà lẹ́tọ̀. We stand for justice. We are religiously liberated. We are religiously liberated. Daniels ló ń ṣiṣẹ́ ló ń ṣiṣẹ́ ọpọlọ ẹ bá wa ká lọ. Àwíkòǹkò lójú ọlọ́rọ̀. Akékaka létí ọlọ́rọ̀ kò gbọ́. Tọ́lọ́rọ̀ bá gbọ́, kí ni bàbá ọlọ́rọ̀ wá fẹ́ ṣe? Lórí òtítọ́ la dúró. Lórí òtítọ́ la dúró lé lórí. Fàájà lè tó. We stand for truth and justice. We are liberated religiously. Tàbá ṣebẹ̀ nínú epo ẹ̀pà, ẹni máa yó wáyó. Ẹni máa yó wáyó fàájà lè tó. Làákàyè rẹ̀ kò máa ní dọ́gba o. Tìmí Daniels, ogun ayé kò ní borí rẹ̀ o. Ó máa ní tẹnu kó bí ọwọ́. Ayé kò ní rí ẹ mú. Rótìmí Daniel, ayé kò ní rí ẹ pa. Nítorí òtítọ́ ló gbé dání.
Ló gbé dání. Bá ṣe bọ́mọ náà èdìdì o.
Ní 2025, kí ìyá mi yìí tó reach me, there is another person tí wọ́n bá mi sọ àwọn ọ̀rọ̀ kan nípa experience wọn being a disciple at the same place. Kábíyèsí. Ẹni yìí ti kọ́kọ́ gbà pé kí n ṣe change of voice, torí wípé tí n bá play voice note àwọn, ó léwu. Mo wá sọ fún wọn, mo ní wípé tí wọn ò bá ti ready, pé mi ì ready láti ṣe voice change kankan. Ara voice change yìí ló fà á tí àwọn kan fi sọ wípé mò ń kànjọ voice note ni. Bẹ́ẹ̀ ni mo ní ó dáa, ṣé ẹ sì gbàgbọ́ nínú Jésù? Wọ́n ní bẹ́ẹ̀ ni, pé Ọlọ́run tiẹ̀ pé àwọn, ṣùgbọ́n látìgbà táwọn ti kúrò ní discipleship táwọn lọ yìí, pé Mr. Rotimi, mẹ́wàá ń ṣe àwọn. Ẹ̀dẹ̀ ní Jésù pè yín. Ó dà, Jésù tó pè yín, ẹ jẹ́ ká gbà pé a set yín up pé ẹ bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ Olúwa yìí. Kí ni àwọn characteristics Jésù tẹ máa máa sọ fáwọn èèyàn wípé ó lágbára, ó ń gbàlà, ó lágbára ju gbogbo ayé lọ? Ṣé ẹ rò wípé ó máa jẹ́ irọ́? Owó ìṣe kí n lè wá jẹ́ mi ìfẹ́ review voice wọn. Wọ́n ló léwu. Wọ́n sọ àwọn nǹkan kan tó deep. Now, as at about a week ago, èmi àtẹni sì sọ̀rọ̀. Wọ́n ní Mr. Rotimi, kò lè yé yín sẹ́, kò lè yé yín. Ṣùgbọ́n nínú nǹkan tí ẹni yìí sọ, Prophet Taiwo Òjó, nípa àwọn tẹ́ ẹ kó rọ́ra tí wọ́n allege wípé wọ́n sọ àwọn nǹkan kan, ṣé wọ́n mọ ibi tí ẹ̀yin àtàwọn jọ rìn dé ni? Ìgbà míì wà, mo fẹ́ believe pé èèyàn ò mọ̀ gbà tí ọtí máa ń pani, èèyàn ò mọ̀ gbà tí iṣẹ́ ọwọ́ èèyàn máa ga ju èèyàn lọ. Gbogbo àwọn tí ẹ kó rọ́ra yìí, èyí tí ọ̀rọ̀ ẹnu ẹ̀ tí ó máa jẹ́ epo sí aṣọ àlà yín, ẹ lọ lo ọgbọ́n, ìmọ̀ àti òye láti lọ ṣàtúnṣe, because tí ẹni tó pe rẹ̀ níránṣẹ́ Ọlọ́run bá kó àwọn èèyàn kọ́ra, nǹkan tí ìyá yìí sọ, common factors wà láàrin ẹ̀ àti the other woman tí wọ́n ń bẹ̀rù pé kí n má play voice note àwọn. But ẹni tó bá ní ìránṣẹ́ Ọlọ́run lòun, tí àwọn tó wáyé ká wá ń sọ fáwọn èèyàn wípé àwọn máa gbá wọn ní nǹkan, àwọn máa ṣe kinní kan, ṣé wọ́n mọ ibi tí àwọn àti ẹni tó jó lórí táwọn rìn dé? Ẹ jẹ́ n fi ti tèmi ṣe example fún yín. Nígbà táwọn tó wá darapọ̀ mọ́ mi ní tí mo ti ń ṣe tẹ́lẹ̀, tí mo ń ṣe rọra ṣe, wọ́n mọ battalion mi, wọ́n dẹ̀ wá fi mú fínlẹ̀ wípé Báyìí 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 pé àwọn ń ṣe fàájà fúnra wọn náà láwọn fẹ́ form group pé in case legal fees, whatever. Wọ́n dẹ̀ add mi sí group yẹn, mo yọra mi. Later náà jáde pé mo gba 2 million lọ́wọ́ èèyàn kan, but irú ìsọkúsọ tó ń sọ káàkiri, ká ní mi ìgbé òótọ́ dání, ó ṣeé ṣe kírú wọn gan ti fún mi ní wọ́jẹ́, because wọ́n really strategize, wọ́n play game yẹn dáadáa. Táíwò Òjó di ọ̀rọ̀ imú. Ẹjọ́, ta ló ń pè mí? Lẹ́ńtì bàbá ṣẹ̀wá ń bẹ̀.
Àwọn à ń bẹ́ o, Rotes, ó wà lọ́jọ́ mẹ́ta.
Bàbá. Ìjọ kan pẹ̀lú.
Ó ga, ó ti pẹ́ láti Ìbàdàn, ó ga jù.
Bẹ́ẹ̀ ni.
Ah, eléyìí ó gbẹnu tán. Nǹkan tèmi kàn fẹ́ sọ ni pé ọ̀rọ̀ yìí, téèyàn bá fi kọ́gbọ́n. Wọ́n bá ṣe ń sọ̀rọ̀ lọ́lẹ́kan yẹn, ó dàbí pé lóòótọ́ ni, but àlá ló lá.
Bẹ́ẹ̀ ni.
Ó dẹ̀ ní pé àlá gọ̀.
Bẹ́ẹ̀ ni.
Yorùbá ló sọ pé àlá gọ̀.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní tí ó bá ń wá ni, tí ó bá ń wá ni, tí ó bá ríyàn, ṣé dandan ni kí o wá fi àlá kó wá máa fi ba ọlẹ́lẹ́ni jẹ́? Respect for this man. Ó wá sí London, ó ní kí n fọwọ́ kan aṣọ òun. Ó ní mi máa ń fọwọ́ kàn, ó ní kò sí nǹkan méjì, ó ní Jésù ti gba gbogbo ẹ̀. Ó wá di pé ẹni tó lálàá, ó jókòó sórí kinní. Èmi ò woman tó fi gbogbo story yìí sílẹ̀ máa ní pé ebi ń pa ni. Lóòótọ́ lóòótọ́ ló lọ sí school yẹn o, lóòótọ́ lóòótọ́ ló lè rí oríṣiríṣi o, but ìkan àlá ń gbà míì tó bá tiẹ̀ máa jọra wọn, kì í ṣe irú máa yìí. Tó bá yẹ pé wọ́n ní voice
Inú mi tiẹ̀ dùn wípé Mo ń sọ̀rọ̀, mo ń bọ̀, mo ń bọ̀.
ẹ dúró.
Ah, please o, don't play my voice note online o with you. I know one day the true picture will be revealed.
Yes, let it be. Ẹ máa dúró lọ́jọ́ yẹn because kò sí nǹkan téèyàn ṣe pamọ́ nílé ayé yìí.
Tó gbé, bẹ́ẹ̀ ni, àṣepamọ́ ló wà, bàbá mi, bẹ́ẹ̀ ni.
Ẹ mọ̀ pé ẹ ti wà lórí kíní case àwọn pásítọ̀ yìí ti pẹ́. Ẹ bá rántí yìí ta sọ ní Báṣọ̀run, tàjọ sọ́ngbà kan.
Bẹ́ẹ̀.
Confam ló wà ń bẹ̀ torí ìyẹn jáde fún rẹ̀ nìyẹn jáde, a dẹ̀ rí àṣírí ibẹ̀, a dẹ̀ mọ̀ bí gbogbo ọ̀rọ̀ yẹn ṣe jẹ́. Ṣé wá rí eléyìí, tá a bá ṣọ́ra, wọ́n ní tí òògùn èèyàn bá buyọ̀ ń gbà mí, ó máa ń lọ̀ta o. When you don overpower somebody, àjẹ́ wà, ó lè jẹ́ pàjẹ́ ló gan ló àwọn àjẹ́ yìí ló kàn ṣe nǹkan tó bá wù wọ́n. Social media lágbára gan o, ẹ jẹ́ ká ṣọ́ra because ṣẹ́rí máa yìí, wọn ò bá ní àlẹ́jẹ́ ní wọn bá tí n bá ti gbóhùn máa yẹn pé ó ṣe voice note, pé voice òun ẹ̀ ni mo gbọ́ bẹ́ẹ̀ pé yes, mo lọ bóbìnrin kan sùn. A máa ń rí àwọn pásítọ̀ bẹ́ẹ̀ tó máa ń ka iṣẹ́ yẹn burúkú, but ẹni tó bá
Ẹ jẹ́ ká tiẹ̀ kúrò lórí, ẹ jẹ́ ká kúrò lórí ti pàtó yìí. Ṣé ẹlẹ́ran ara rárá, whosoever the person is, ṣé ẹlẹ́ran ara ṣe trust?
Òun náà ṣe ẹ ti sọ̀rọ̀ tán, ẹni ẹ lọ join group kan. Ṣé àmọ́ pé ògo tẹ gbé wá sínú group yẹn ni wọ́n ń jealous ni?
But èèyàn ò ṣe trust.
Ẹ̀yin ò ṣe ń trust. Ṣe rí, Ọlọ́run ti design ilé ayé yìí. Wọ́n ní when one man fall, another man rise. Àsìkò máa yìí ló dé, so kò sí kọ́tà máa wà. Tẹ bá rántí ìgbà tá a bẹ̀rẹ̀ gbogbo kínní, tẹ bá ń ṣe gbogbo obìnrin, tẹ bá gbé gbogbo a máa ṣe tí ò ṣe rò bọ̀gbà tẹ́lẹ̀ bá bẹ̀rẹ̀ sí máa, wọ́n bẹ̀rẹ̀ sí máa locate yín, ṣèbó ó fẹ́ wá ẹ̀sùn sí yín lẹ́sẹ̀. Ògo ni wọ́n ń pè bẹ́ẹ̀ yẹn. So I don't trust people. Mi ò lọ́rẹ̀ẹ́ bí mo ṣe wà báyìí. I don't have friends. Bóyá tó bá ń ṣiṣẹ́ Olúwa ń gbà mí, wọ́n máa ń ní ọ̀tá. Ṣé rí àwọn mi ní parọ́ fún yín o.
Mo ti wà nínú church kan tí màá yẹn dẹ̀ ó ti gbowó wá free o, ó dẹ̀ pín owó fáwọn kwaya pé owó yìí o, gbogbo ara máa pín, àfi ṣe kọ́kọ́, ẹ lọ fi maintain ara yín. Nínú wọn ló ti lọ ń ṣe video call pẹ̀lú ẹlòmíì bí màá yẹn ṣe ń pín owó yẹn. Ọ̀rọ̀ mi ló dẹ̀ sọ. Thank God I was there. Ká ní mo rí fídíò ẹ later ni, màá ní wọ́n ń pín owó church lẹ́yìn. So everybody ló lọ́ta. Máa yí bó ṣe wà báyẹn kó ọ̀rọ̀ tí màá yẹn sọ, ó ní àlá lòun lá, ó ní àlá lòun lá. So this is not This is not coming from
Network yìí o. Ẹ send request yẹn again. Ah. Dé lọ́ba ṣẹ̀ wá ń bẹ̀. Dé lọ́ba, ẹ jẹ́ máa bá mi power tap. Ah, network yìí ò dá. Light up, ẹ jẹ́ ń ṣí microphone yín sílẹ̀. Light up, wọ́n ń flag mi gan. Mi ì rí screen mi control.
Yeah, wọ́n máa flag yín.
Wọ́n flag. Wọ́n flag.
Òótọ́ ọ̀rọ̀, òótọ́ ọ̀rọ̀ ní kọ́ máa sọ.
Bẹ́ẹ̀ni, no matter what.
No matter what. Ẹni tó bá wí fún
Ọba jọ gbọ́n.
Ọba jẹ́ gbọ́. A ti ń kìlọ̀ fún àwọn èèyàn tipẹ́. I'm happy some people ti jára wọn ná anyway. But ẹlòmíì máa jìyà yẹn.
Bẹ́ẹ̀ni.
Honestly, ó máa jìyà yẹn. Mi ò fẹ́ dárọ̀ mọ́ kú yẹn lẹ́nu lẹ́ǹkan. Nítorí mo fẹ́ béèrè lọ́wọ́.
Èmo bá fọwọ́ kan iṣẹ́ tí a sọ.
Mo fẹ́ sọ fún wọn pé ta ni ìránṣẹ́ Ọlọ́run? Èṣù gan ìránṣẹ́ Ọlọ́run, gbogbo wa ní ìránṣẹ́ Ọlọ́run.
Ẹ má dá wọn lóhùn.
Ẹyẹ fúnra yín ní àwọn pedestrian ranù tí wọ́n gbé yín sí. Mo fẹ́ bẹ̀rẹ̀ lọ́wọ́ pé iṣẹ́ wo lòun ṣe? Ẹ mọ̀ pé gbogbo wa lọ́lọ́run rán níṣẹ́ ni.
Gbogbo wa pátá.
Wèrè kan ṣe sọ pé ó deserve láti jẹ́ president Nàìjíríà, ìwọ̀n tó yàn náà tó ẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ tán tó ẹ̀ṣẹ̀ jábọ́ ń sìn. Ló ló ṣí ẹ, ó yẹ kẹ́ lọ overthrow Tinubu ni àwọn ọlọ́pọlọ kókó.
Wípé ta ló yẹ kó di president Nàìjíríà?
Lẹ́ńṣì tó ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ tán ni àwọn ará agent wọn tó wá sọ̀rọ̀ tán ń sèèyàn kan sọ
Àwọn ẹ̀ máa sunkún ni, wọ́n ń sunkún gan, wọ́n ti sunkún ti pẹ́ lábẹ́ comment section bẹ́ẹ̀.
Wọ́n máa kéku, wọ́n máa kéku, wọ́n máa kéku. Àwọn tó wọ́n ń gbòòrò máa dìé lọ́wọ́ kú wọn, wọn náà ní wọn jẹ́ kán òun lọ sátàn lọ jẹ àwọn ẹranko.
Ibi la máa wà tá a máa play recording wọn báyìí.
Ẹ rda rádúrà àwọn èèyàn tó ń wá lé nìyí. Tẹ bá wọn ti rí píkṣọ olúwa wọn báyìí, ẹ̀rí gbogbo wọn wá ti ṣí gbogbo síta pé ó yá, àwọn ẹranko, àwọn.
Olúwa wọn ni, bẹ́ẹ̀ ni. Ṣe rí the other person is because I respect her privacy. Àti last year lẹ́ni yẹn náà ti sẹ́ni mi jẹ́ gbọ́dọ̀ play voice àwọn tiẹ̀ ti ní pé kí n má play pé because wọ́n ti máa mọ ibi tó ti wá.
Àwọn míì wọn deserve, wọn tẹ deserve àánú at all. I'm serious.
Báwo ló ń yẹ kí jà wọn kan pa ní Nàìjíríà báyìí? Ẹlòmíì ò lè, ẹlòmíì ń kú lọ báyìí, kò lè sọ nǹkan tó wà ní tó ti fojú ẹ̀ rí, kò lè sọ síta.
Ṣe rí this other person rábàràbà ẹ̀, in fact she mi tiẹ̀ lè mi lè sọ, mi lè explain tí wọ́n ń bá fà á bá a ṣe ń sọ̀rọ̀, mi lè explain ẹ̀ immediately. Mo mọ̀ pé wọ́n wà lórí live wọn, kí n jọ pé kí n má play voice àwọn o, pé kí n jọ.
Gbogbo wa pátápátá ní ìránṣẹ́ Ọlọ́run.
Mi ò mọ nǹkan tá àwọn Ìbàdàn bí ẹni wò wọ̀yọ́ yẹn, mi ò mọ ibi tó gún orí wọn, tó gún orí gbogbo wọn mọ́ o.
Gbogbo wa pátápátá, àtẹni tó ń tajà, Ọlọ́run rán wa ni. Gbogbo wa pátá lọ́lọ́run rán wa. Ó wá iṣẹ́ tó fẹ́ ṣe.
It is well. Ah, ìyá mi Àyìnkẹ́ Adéṣẹ̀wà ń bẹ̀.
Á jẹ ẹ̀mí ẹ̀ fẹ́ bọ́ ní ìtẹ̀wà yìí. Ẹ máa sọ pàlà ni.
Alago, we go see, we dey here.
Village girl.
Kálẹ́ bàbá mi.
Ìyá mi dáadáa.
Ẹ kú iṣẹ́ Olúwa.
Ẹ wò ó, Olúwa kú iṣẹ́ ẹ̀.
Torí iṣẹ́ Olúwa náà là ń ṣe ń bí, gbogbo wa là ń ṣiṣẹ́ Olúwa. Tẹ́ ẹ ti rí ilé ayé yìí, wọ́n ti máa dájọ́ olúkálùkù. Torí tẹ́lómi bá kú láàárọ̀ ìbáyìí, gbogbo nǹkan tó bá sọ pátápátá nípa ẹ̀, ìdájọ́ ti bẹ̀rẹ̀ náà nìyẹn. Èmi bí ṣe wà ní ò trust anybody, ká dẹ̀ má blame ẹni tó bá jáde tó bá sọ̀rọ̀. Torí òyìnbó náà sọ̀rọ̀, ó pòwe, ó ní in every rumour
There is an iota of truth.
Yes, olúkálùkù bá torí ẹ̀ bí ẹ ṣe rí mi, pásítọ̀ tó ń ṣe Ìkòròdú tí mo tiẹ̀ wà yìí, wọ́n yapa ẹ̀ǹkùlé mi ní ak ti ń ṣe, ní olówó pọ̀rọ̀kù ti ń ṣe. Kò sí èyí tí máa lọ ńbẹ̀ because I trust nobody. Tẹ̀dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ wọn ń pera wọn ní pásítọ̀ kiri yìí sí lẹ̀kùn méjì ni, ṣe mọ̀ pé ìkan á tì sínú ilé, ìkan á tì síta. Nítorí kálukú bá rí àkọlọ̀ lẹ̀kùn nínú ilé blue ni, colour lẹ̀kùn yín ń ta white ni. Ṣe mọ̀ pé tẹ́yìn rí yàtọ̀ sí tèmi?
Tẹ́lòmíì rí.
Yes, I don't trust them. So ẹni tó bá dìídì wù, tó bá jáde tó sọ̀rọ̀, ó máa ní ohun tó rí, kódà kó fi kún un, ó máa ní ohun tó rí. So gbogbo àwọn ìránṣẹ́ wọ̀nyí, trust wọn. Ọlọ́run
Ọlọ́run nìkan.
Ọlọ́run nìkan ní ká gbẹ́kẹ̀ wálé, torí pé ibi gbogbo bá ṣe wà, ó wà pẹ̀lú wa. Ó dẹ̀ mú títọ́ àtòdodo, ibi gbogbo ló wà.